Kú jókòó.
Yes, ma.
Ṣe rí ọ̀rọ̀ tí mo ti torí ẹ̀ pè yìí, mo sọ̀rọ̀ tó le gan dandan kan. Ọmọ mi fẹ́ ṣe ọjọ́ ìbí.
Èwo nu wọn?
Kí n tiẹ̀? Ọmọ mi alálùbáríkà yóò ṣe ọjọ́ ìbí. Ẹ̀bùn tí oníkálukú yóò sì fún un, mo fẹ́ kó jẹ́bùn tí ó jọjú, tí ó ṣe é fojú rí. Ẹ̀bùn bàǹtàbàǹtà mo fẹ́ kẹ́ gbé wá fún ọmọ mi fún ọjọ́ ìbí rẹ̀. Kẹ̀mọ́ bẹ́ẹ̀ tí mo lọ ṣètò rẹ̀ ní báyìí báyìí báyìí, ẹ mọ̀ jò ó pẹ́.
Ẹ má jẹ́ ó pẹ́ ní kíá mọ́sá.
Ṣé ẹ̀dùn ẹ má bínú, ṣé ń tẹ́ ṣe pè wá nìyẹn? Torí ọmọ yín lè pe meeting.
Ọmọ mi fẹ́ ṣọjọ́ ìbí.
Ẹ wá ẹ dá wa lálẹ́ ẹnu compound yìí o. Torí ọmọ yín lè pe meeting, irú rubbish wo nìyẹn?
Yahoo.
Ẹ mo fi sọ yẹ pé mi yahoo mọ̀, mo like ẹ o.
Bá wá pè yín bẹ́ẹ̀ nǹkan.
Ẹ fẹ́ kí n da meeting yìí rú ni, irú rubbish wo nìyẹn? Táwọn tẹ̀mí sí pè mí gbòòrò. À ń pọ́n débi ṣe ẹ pè mí tán sí ni, ipe kí n máa bọ̀, ẹ fi tí ẹ fi ń dá mi dúró, rubbish wo nìyẹn? Mo like ẹ o. Ẹ má ní wọ́n lára o. Kí ló wá yín lẹ́nu? Ẹ kí n gbá ẹ sí i.
Ọmọ yín fẹ́ ṣọjọ́ bí? Ọmọ yín lè fẹ́ ṣọjọ́ bí? Ṣé tẹ̀ wá mọ̀ tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí èmi sọ tèmi. Ṣé kíjọ́ tọmọ yín fẹ́ ṣọjọ́ bí? Èmi tèmi o, èmi ò sí nílé. Mo ń lọ òde. Kò dẹ̀ sẹ́yìn tí mo lè fẹ́ bùn rán, kò sẹ́yìn tí mo lè gbẹ́bù kalẹ̀ fún. Mi ò ní sí ilé jọ́ yẹn débi tí mo fẹ́ rẹ́bù fún.
Àwa mọ̀ rí.
Ọlọ́run ó mọ̀jọ́rò. Ẹ jọ, ṣé ọmọ yín a máa jẹ kókò?
Kòkó yàn.
Torí tí wàá yẹ kó máa jẹ kókò, èmi tèmi fúnra mi, lémi nìkan, èmi nìkan fúnra mi, màá bá gbé odidi apẹ̀rẹ̀ kókò kan wá tí wọ́n fi ràn lọ́wọ́ fọ́jọ́ mi tó fẹ́ ṣe.
Ìyá Alájẹ pẹ̀lú ọmọ lọ́jọ́ ṣeré mi o gẹ́gẹ́ bí èèyàn kan.
Èèyàn kan náà ló máa ń pa.
Ẹ ó yá, kí ni ìwọ fún ọmọ mi?
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ fún. Mo ṣe wà yìí, mi ò lówó kankan tí mo lè fọmọ kan. Mo bá tiẹ̀ ní gan àtẹ̀jọ́mọ kan tó wúlò. So ẹ má retí nǹkan kan látọ̀dọ̀.
Ìwọ náà tún ló lọ sí wàhálà.
Gbogbo ẹ̀yin tenant yẹn máa ń dára o, ẹ máa ń dára o. Ọ̀rọ̀ jàtìjàtì, ọ̀rọ̀ tí ò jẹ́ gbọ́ sẹ́nu, ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rádaràdá dé ń bọ́ lẹ́nu yín. Bọ̀dà small, ẹ̀yin tó yẹ pé ẹ tóbi jẹ̀gẹ̀jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ lọ́wọ́ tèmi ni. So bí mi ṣe tó lọ́wọ́ yín nìyẹn. Ṣé bí mi ṣe tó lọ́wọ́ ti yín nìyẹn? Kò sí wàhálà, ẹ má fọ̀, kò sí wàhálà. Àwa bí tọ́ ẹni kan má pè yín yahoo. Ta ni ò mọ̀ pé ṣe yahoo náà lẹ̀ ń ṣe tẹ́lẹ̀? Ta ni ò mọ̀ pé ṣé tẹ̀ ń ṣe náà nìyẹn tẹ́lẹ̀? Ẹ ìyá, ẹ̀yin lẹ́yìn ò ní sí ilé. Ẹ lè sí ilé, ẹ lè sí ilé. Èmi ti mọ̀ pé lè sí ilé. Àti pé ṣé tó bá dé pé mi lèmi fẹ́ ṣe nǹkan, èmi ò ní dúró kẹ́ ẹ jẹ́ kí n fún yín, àbí mi ní fi nǹkan rán, àbí mi ní gbé sílẹ̀ tẹ̀. Ẹ tá bá sọ̀rọ̀ tí bá dìde tí bá fún yín fọ́tí níbi tẹ̀wá yẹn. Àwa wí tán, bàbá kókó náà sọ tiwọn, bàbá kókó yà, àbí ṣé ìyálà ìyá yín ó fi kókò tọ́ yín dàgbà ni? Ẹ́ ṣó fi kókò tọ́ yín dàgbà ni? Ẹ tó bá yẹ gbà kókó, èmi bẹ́ẹ̀ bíbí ẹ rí mo ń jẹ kẹ wá fún mi nìkan ló kù. Ẹ rẹ nu wọn ẹlẹ́nu jàtìjàtì. Ẹ̀yin náà lẹ́ lówó lọ́wọ́, ẹ lè ní wàláyé, ẹ lè ní, ẹ dẹ̀ ní ní tẹ máa fi kú ni, ẹ lè ní tẹ máa fi kú ni. Bàbá Ìjẹ̀bú náà, àwọn náà gbẹnu sókè gẹ́gẹ́gẹ́gẹ́, ọ lè sọ kankan, ẹ tí ẹ lè sọ̀rọ̀ gan. Torí tó bá tẹ̀wé sọ̀rọ̀ gan, máa lọ bẹ́ ẹni tó gbọ́ Yorùbá dáadáa tó bàbá yẹn translate gbogbo nǹkan tẹ̀ ń sọ ni. Tó bá kí n ṣe torí pé sọ pé kí má máa bú gbogbo yín ni, tó bá kí n ṣe torí pé sọ pé kí má máa bú àgbàlagbà yín, kó tó bá ti fojú gbogbo yín rí, ẹ ní fẹ́ràn ẹ̀, ẹ ní fẹ́ràn ẹ̀ rárá. Irú rubbish wo lẹ̀ ń bá mi fà yẹn? Irú rubbish wo nìyẹn?
Ọkọ mi dákun, má jẹ́ kí inú ó bí ọ.
Ṣé inú ti ń bí mi?
Ṣé ẹ ti rí pé ẹ ti múnú bí ọmọ? Ẹ ti múnú bí ọkọ mi. Èyí bá ṣe fún wọn kù, fi wọn lẹ̀.
Ẹ jẹ́ fi yín lẹ̀. Ṣé rí